Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ní gbogbo securities pátá.
Nígbà tí a fẹ́ lọ jókòó ni mò ń kí bàbá olóyè aṣojú gómìnà wa.
Ẹ jọ̀wọ́.
A kí gbogbo yín káàbọ̀. Ẹ kí ká kí olóyè Báyọ̀ Adélábù Pẹ̀kẹlẹ Mẹ́ẹ̀sì Pàràkòyí ẹ mo kí wọn.
Èyí tí à ń ṣe lọ́wọ́ yìí.
Ìlẹ̀kẹ̀ ni wọ́n fi sí Máyégún lọ́wọ́, wò ní báwọn lé lọ́wọ́ o.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ̀wọ̀n tí ń lọ kéré tó ní Ọlọ́run ní sí
Àṣẹ. Àṣẹ. Wọ́n ní wọ́n ti filẹ̀kẹ̀ sí Máyégún lọ́rùn báyìí o. Wọ́n ti gbé dàlé lọ́wọ́ o. Wọ́n ti gbé dàlé Máyégún lọ́wọ́ o. Máyégún general, wọ́n ti gbé dàlé lọ́wọ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.